Tó mo kí yín ní tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kí yín ní tológun tológun. Ẹ̀yin aráalé, èmi ọmọ yín, olólùfẹ́ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín náà ni Abdulmalik Agbantara. Ètò oníṣẹ́ tìrì gbọ́ ṣe tìrì gbọ́ lẹ́tọ̀ níbi tá a ti mọ yànnàná àwọn ìròyìn onírúurú fún yín tí ẹ ti mọ jẹ̀gbádùn wọn. Ẹ jòkóó sílẹ̀ kẹ́ ẹ mọ fetí gbéyàwó ọ̀rọ̀. Mò ń bọ̀, n ò tí ì dé, ẹja dúkìá lọ́nà. Ẹ káàbọ̀ padà sórí ètò wa, èso oníṣẹ́ tìrì gbọ́ ṣe tìrì gbọ́ lẹ́tọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé ìròyìn onírúurú la ní fún yín, ẹ kàn jòkóó kẹ́ ẹ sì máa fetí gbéyàwó ọ̀rọ̀. Ẹ wò ó, báyìí ni ó ṣe rí. Èmi ni ti nítòótọ́ Abdulmalik Agbantara. Ẹ wò ó, gbogbo ọmọ Nàìjíríà ni wọ́n lè wait láti mọ igbákejì sí àwọn ààrẹ tí wọ́n ti yàn ní ẹgbẹ́ òṣèlú oríṣiríṣi. A ní APC tí wọ́n fa Tinubu Ahmed Jagaban kalẹ̀. Ní ẹgbẹ́ PDP, wọ́n fa Atiku Abubakar, tí ẹgbẹ́ Labour Party sì fa Obi Cubana, sorry, Peter Obi kalẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ presidential candidate wọn. Ní ọjọ́rú tó ń bọ̀ yìí ni a gbọ́ pé lábẹ́ àsíá ẹgbẹ́ APC ni wọ́n mú igbákejì presidential candidate wọn ni wọ́n fi hàn fáwọn aráyé. Ta ni wọ́n fẹ́ dìbò fún rí? Láti sọ ẹni tí wọ́n fẹ́ dìbò fún, lọ sọ́ndà Flaming TV ní YouTube, rí ipò dájú pé o subscribe síbẹ̀ kó tó comment o. Tó bá comment tán, sọ ẹni tí wọ́n fẹ́ mú gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè ní 2023, ẹni tí wọ́n dìbò fún, kọ síbẹ̀ kó sì sọ ìdí pàtàkì tó fi dìbò fẹ́ni náà. Ẹ̀yin tèmi, mo lérò pé ẹ gbádùn wa béyìnbó tí gbádùn sìgá. Tẹ́ bá gbádùn wa, ẹ pàdé wa lórí ètò yìí ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ní dédé àsìkò yìí nírú ọjọ́ òní lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ mọ́ wa gbàgbé láti subscribe sí YouTube channel wa o. Ẹ dákun, kò ná yín ní nǹkan kan, wọn èyí jáwó ń bẹ̀, kò ná yín ní nǹkan kan. Ẹ kàn tẹ subscribe button. Ẹ̀yin náà ni ó fọwọ́ náà ní wuli láti tún máa fún yín ní àwọn ètò lóríṣiríṣi. Ẹ ṣeun. Èmi lọmọ yín, àbúrò yín, Abdulmalik Agbantara. Ó dọ̀sẹ̀ tó ń bọ̀, ń bọ̀, n ò tí ì dé.